Kí ló ń ṣe ẹ́, Taofeek? Kí ló ń mú ẹ gangan? Báwo lèyàn ó ṣe wà nínú ayé? Gbogbo àrà tó ti dáhùn náà nísìn, òkùnkùn ti dáa. Tó bá ipò tó bá fẹ́ plan mi, ò ní problem o, go ahead o. Mo mọ̀ọ́mọ̀ dárúkọ rẹ ni, gbogbo wọn tó kù náà ni mo dárúkọ wọn bí mustawa wọn ṣe rí.
Ah, ó ti ṣẹlẹ̀ o. Alhaja Kaola ti jáde sí Akéwùgbà Gold. Wọ́n ní kí ló ṣe Akéwùgbà Gold, kí ló ṣe wọ́n gan tó yí ibi ìnáwó tán lọ tán lọ sọ ìsọkúsọ. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́jẹ́, kí n sáré gbé yín débẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ nípa bàbá wa Aláàfin ọba ìlú Ọ̀yọ́, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa wọn náà. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí Alhaja Kaola, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Bàbá wa tí wọ́n jẹ́ Aláàfin ní ìlú Ọ̀yọ́, kábíyèsí, Ọlọ́run kó wọlá ìlórogún ẹ̀, kó jẹ́ kádé ó pẹ́ lórí yín. Ọlọ́run jẹ́ kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ yín. Ọlọ́run kó jẹ́ kí ìlùkẹ̀rẹ̀ kó di ọ̀kìnrin lọ́wọ́ yín. Ọlọ́run kó jẹ́ kí ẹṣin ọba kó jẹ́ òkú pẹ́. Ọlá nàbí wa Muhammad. Ní ojú bàbá, gbogbo èèyàn lọ́mọ̀ pọ̀ dọ̀ ní. Ọlọ́run dákun kó jẹ́ ẹgbó kẹ́ẹ̀tọ́ lórí àpèrè àwọn bàbá yín. Ọlọ́run kó túbọ̀ máa bá wa kọ́ yín máa ṣe. Ọlọ́run lọ́ba tí máa kọ́ ẹ̀dá máa ṣe, torí ipá nàbí wa Muhammad ó ní sayyidul qawmi khadimuhu, anábì ní olórí ìjọ òun náà ní bọ̀yì wọn. Mo ń láti kí Ọlọ́run lára yín nítorí pé ọba ẹ̀yin ní bòjí Ọlọ́run lórílẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá wà láyé nínú ẹni tí èèyàn gbọdọ̀ fi ọwọ́ pa idà rẹ̀ lójú, òun náà lẹ́yìn ọba wà, pàápàá jùlọ ọba Aláàfin, Imperial Majesty, ọba ẹni àlùbáríkà, olóríire. Kọ́lọ́n kó jọ kó bá mi ṣàlékún oríire yín. Mo ń láti kí yín ní gbòógì nítorí pé bí Olúwọba àlekè ọlá bá kọ́ ẹ̀dá Ọlọ́run kan máa ṣe lórí ìṣesí, àfi kéèyàn máa dúpẹ́. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá wo gbogbo ohun tí ń bẹ ní iwájú yẹn, lẹ́yìn ìgbà tí mo fi fọ́tò bàbá wa kábíyèsí síbẹ̀, mo fi fọ́tò Taofeek síbẹ̀, ìyẹn Akéwùgbà Gold. Mo fi fọ́tò bàbá wa Dr. Awa Ibrahim, ó ń bẹ níbẹ̀. Sayyidati Manara, mo fi fọ́tò rẹ̀ síbẹ̀, tó jẹ́ ìyàwó bàbá wa. Lẹ́yìn náà, òun náà ni mo mú fọ́tò ìgbà tí handcuff wà lọ́wọ́ mi ní ìgbà tí Taofeek ṣe sábà bí nǹkan yẹn, mo fi òun náà síbẹ̀ láti lè máa rán gbogbo wa létí, especially onísábàbí tí í ṣe Taofeek Akéwùgbà Gold. Àwọn ọ̀rọ̀ yẹn, òun náà ló ní ìṣe kọ̀ọ̀kan. Àmọ́ ní tí mo fẹ́ sọ, mi ìfẹ́ kó pọ̀ rárá, mi ìfẹ́ kó pẹ́ rárá. Mo ti kí bàbá wa kábíyèsí, kábíyèsí, Ọlọ́run jẹ́ mi yóò gùn, ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé bí èèyàn bá wà lórí àpèrè tẹ́ wà yẹn, àwọn àgbàlagbà wọn á ní kí ọba ó gbó kọba ó tọ́, ẹnu ní máa sábà wà fún àwọn tí wọn ní kọ̀rọ̀ rẹ̀. Ẹni ọba ní kọ̀rọ̀ rẹ̀, tó bá ní kọba ó gbó kọba ó tọ́, yóò máa sọ jáde láti inú ọkàn rẹ̀, yóò sì máa wù níwà. Lẹ́yìn náà, ó náà ni mo kí olóríire, ẹni àlùbáríkà, ẹni ìdùnnú. Tí èèyàn bá jẹ́ professor emeritus, èèyàn lè máa wí title professor oníranran. Tẹ́ ẹ bá wo àwùjọ lónìí, àwọn professor pọ̀ gan-an, professor emeritus pọ̀ gan-an, àwọn doctors wọ́n pọ̀ gan-an, àwọn lawyers wọ́n pọ̀ gan-an. Bí gbogbo wọn ṣe pọ̀ tó yẹn, ẹ dákun, ẹ foríjì mí, ẹni tó bá mú ìjà àfáà mọ́ tiẹ̀, tiẹ̀ ó yàtọ̀. Dr. Bilal Hussein Akéwùgbẹ̀rú, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé bí bàbá yẹn ṣe jẹ́, bó ṣe jẹ́ lọ́yà, tó jẹ́ amòfin, tó jẹ́ advocate tí máa ń gbẹ́jọ́ rò, kò sí ní tó sún bàbá yẹn di ẹni àpọ́nlé, tó sọ wọ́n di ẹni gíga, tó sọ wọ́n di ẹni àlùbáríkà lẹ́nìí, tó ju wípé àáfàá ni wọ́n ni. Authority ni bàbá yẹn nílé àwọn bàbá yẹn, ilé tó yàtọ̀ nínú ilé ni. Ọlọ́run á lọ́dà náà nígbà tó ń bẹ ní lọ́yà, àwọn tẹ́jọ́ ń bẹ ní field nìkan, àwọn ni wọ́n lè mọ bó ṣe mú yányán tó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Professor Aláró ní ọjọ́ program yẹn, Prof sọ wípé àjọṣe àwọn àti Barrister Bilal ó ti bẹ̀rẹ̀ láti 23 years ago. Wọ́n wá wí ọ̀rọ̀ kan, pàlẹ́kùn yẹn dé bóyá kó wọ bí. Wọ́n wá sọ ọ̀rọ̀ kan, wọ́n ní tó bá jẹ́ yí pé ọ̀rọ̀ á jẹ ìmáàmù lọ́yọ̀ọ́ yìí.
Tó bá jẹ́ yí pé ó ní wọ́n ṣe pẹ̀lú pé èèyàn nídìí owó láti fi dùn ní àwọn ọmọ yìí, pé àkọ́kọ́ ẹni tí Barrister ọkọ̀ọ̀kọ́ ronú kàn ó ní àwọn táwọn jẹ́ Professor Aláró. Lóòótọ́, àlùmọ́njìrì làwọn náà o, àáfàá làwọn náà o, kẹ́ ẹ lè bá a mọ̀ pé kì í ṣètò owó. Tó bá jẹ́ ti orúkọ ni, kì í ṣe ti orúkọ. Kò sí ní tó ṣe sábàbí eléyìí ju pé kọ̀rọ̀ ẹ̀dá ni ọmọ túnà gbangba rẹ̀ lọ. Kọ̀rọ̀ ẹ̀dá òní ọmọ tàṣírí gbangba ẹ̀dá, òní ọmọ fi gbangba ẹ̀dá hàn. Bàbá wa Imam, Anabi wa sallallahu alaihi wasallam ó ti jẹ́ kó yé wa, ibi tẹ́ wà yẹn, ibi tẹ́ ẹ ti gbọ́dọ̀ jẹ́ tó máa wà neutral. Ẹ try kẹ́ ẹ ní check and balance. Nínú tí mo sọ fún bàbá wa Imam Ògbómọ̀ṣọ́ náà nìyẹn, wípé kán máa ṣe ní check and balance. Ẹ máa maintain gbogbo àwọn àwùjọ tẹ́ ẹ bá bára yín. You are the leader. Ẹ̀yin ni president àwa mùsùlùmí nílùú yẹn, nílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yin ni president wa. Tí gbogbo òjọ kọ̀ọ̀kan bá ti ń wá, ẹ máa jẹ́ kó yé wọn pé ẹ discriminate, ẹ criticize ẹnikẹ́ni. Ẹ máa jẹ́ kó yé wọn. Even tí àwọn pastor bá wá kí yín kú oríire, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ kí wọn, ẹ kí wọn. Nítorí pé n tó jẹ́ kí n máa sọ yìí, mo fẹ́ sáré mú àdínlà kan wá. Ọjọ́ kan, mò ń wo program Àfa Imran Ẹlẹ́hà. Àfa Imran Ẹlẹ́hà wá ní last year, ìgbà tí ní estate àwọn Christian ló pọ̀ jù. Wọ́n ní chairman, ọ̀pọ̀lọpọ̀ àwọn executive members ní estate wọn lẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ Christian. Àmọ́ ìgbà tí wọ́n fẹ́ fún yàn l'award ẹni tó níwà jùlọ ní àdúgbò, wọ́n wá pe Àfa Imran Ẹlẹ́hà pé ìwọ ló níwà jùlọ, ìwọ ló dáa jùlọ, ìwà rẹ tẹ́ wa lọ́rùn jùlọ, ó jẹ́ ká tiẹ̀ feel pé àáfàá ni ọ́, ó ń jẹ́ ká àáfàá ni ọ́ tó fi hàn, àmọ́ dáadáa rẹ ti bò wá lójú jù. Bàbá wa Imam, kò sẹ́ni tí ò mọ̀ pé ní dáadáa ni. Kò sí alábàágbé yín kan tí ò ròyìn yín, kò sáwọn aládùúgbò yín kan tí ò ròyìn yín bẹ́ẹ̀ ṣe dáa tó. Ní ìsìn, ẹ ti wá di president gbogbo mùsùlùmí lọ́yọ̀ọ́ Aláàfin. Ọlọ́run ọba àlekè ọlá yóò túbọ̀ mọ́ bá wa kọ́ yín mọ̀ ṣe. Ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí n tó wá tẹ̀síwájú, mo á fẹ́ sọ̀rọ̀ Taofik. Àmọ́ kí n tó sọ̀rọ̀ Taofik, ẹ jẹ́ á sáré jọ wo fídíò yìí. Ẹ jẹ́ á sáré jọ wo.
Ká pè mí níjọ́ tí a náà sì mọ́ láti ìlú òyìnbó. Ó ní mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó lọ́tọ̀ níbi tọ́lọ́run rán yín, ọ̀tọ̀ níbi tẹ́ fẹ́ lọ torí bọ̀. Ó ní bẹ́ẹ̀ bá lọ gbà á, bó làwọn ó ṣe tún bó lẹ́sẹ̀ wúlò fún ayé mọ́. Ayé lẹ̀ ń wúlò fún, ẹ wá fẹ́ dára yín padà sílùú kan. Ìlú yẹn dẹ̀ wà lábẹ́ ayé, lábẹ́ ayé nílùú yẹn wà. Wáì tẹ́ fẹ́ máa jẹ́ owó ọdún kan ṣẹ́ẹ̀dì ó kọ ayé tọ́lọ́run pè yìí. Wọ́n máa fi tọ́ yẹn wà lẹ́nìí. Pẹ̀lú àlùbáríkà lágbà tẹ̀ ń bẹ níkàlẹ̀. Òòjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí, màá kí Jímọ̀ fún wa ní Manchester pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá di ọjọ́ Sátidé, wọ́n fẹ́ ṣèkówó jọ oní multi-million pounds fún mọ́sálásí nílùú London. Tó bá di Sunday, màá tún ṣe wáàsí fún wọn ní Kent Road nílùú London. Bí gbogbo ẹ̀ ṣe wá rọ́lura wọn nù láì jẹ́ pé Ramadana ti dé. Tó bá di on the 18 oṣù tí ń bọ̀, màá wà ní Pretoria ní South Africa. Ṣé mo wá lè wà lórí ipò yẹn kí n sì máa láwọn àǹfààní yìí máa tọrọ lè má mú bẹ̀rẹ̀? Gbogbo ẹni tó mọ̀ mí ló mọ̀ pé mo sọ pé kò sí ní tí ń fi ṣe. Mo bi sister mi léèrè, mo ní sáà lè wà lóde kan lọ́yọ̀ọ́ kápẹ́ 2 2 million ẹnì kọ̀ọ̀kan. Wọn ní mo lẹ́tì pé kí lè à ń pè mí sí. Wọn là ní ọwọ́ àtúnlé ṣe ni wàá tún akẹ́ sọ̀rọ̀ pàtàkì nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì mi màá fà náà rí. Ó ní ẹ̀kọ́ ìmáàmù mẹ́fà jọ nílẹ̀ Yorùbá tẹ̀ lè sọ páyé rẹ̀ dáa ju takí gba góòlù lọ. La fakra wà láríyá.
Ọlọ́run lò mí láti gbé orúkọ Akéwùgbẹ̀rú sókè ni. Ọ̀tọ̀ ní táwọn ń lò, ọ̀tọ̀ ní tọ́lọ́run fẹ́ lo èmi fún. Torí ayé ti gbàgbé pàdúgbò kan bẹ̀ tí dorúkọ yẹn. Ọlọ́run lò mí pé kí n gbé sókè ni, kò lò mí láti wá lo orúkọ yẹn fi wù tí mo dẹ̀ dúpẹ́ fọlọ́run láti kékeré mọ́ àgbàlagbà. Tí sàrà bá ṣẹlẹ̀ ládùúgbò, màá ní ẹ̀yìn ẹ̀kọ́ ìtaníkẹ́ máa bẹ lọ́n fáwa káwa máa rí rù. Kódà ẹbí àwọn tán interview wa nínú ọ̀rọ̀ imam, nígbà wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ sàrà pé wọ́n ṣe máa ń pín máa ń díjà sílẹ̀, mo ní tí wọ́n bá mú mi, Ọlọ́run ò ní jẹ́ bá wọn pín nínú sàrà. Wọ́n ní ta ni ọmọ wa kó wọn láwọn afáàní wọn máa pín láàrin ara wọn. Ọlọ́run ò ní jẹ́ bá wọn mú ₦1 níbi owó sàrà lọ́yọ̀ọ́ yìí o. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, mo lè má ní bet.
Náà mo kí wa, ẹ káàbọ̀. Ọlọ́run ìrẹ lọ́lọ́run o, dákun abẹ́ ọ ni ní gbogbo ìgbà ni kó o máa kọ́ wa máa ṣe. Ǹjọ́ jẹ́ mọ̀ jẹ́ ń sáré sọ̀rọ̀ àwọn Yorùbá kan, Taofik, n tó jẹ́ ń pè ọ́ bẹ́ẹ̀ ni pé Ummul Muminat ni mí, ìyá ni mo jẹ́ sí ẹ, ìyá ẹ̀ ni mí. Ọ̀rọ̀ yìí, àwọn àgbàlagbà wọ́n ní ọ̀lẹ́bàtì ògbódò ńlá. Mo ń bọ̀. Wọ́n ní ọ̀lẹ́bàtì ògbódò ńlá. Àpèjúwe ọ̀rọ̀ rẹ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Jẹ́ kí n sáré rán ọ létí àwọn nǹkan kan. Alákọ̀ọ́kọ́, òun ni ìgbà tí àti ẹ̀ tí mọ ta lọ́lọ́run ó sọ fún pé kó di ìmáàmù Ọ̀yọ́. Ńgbà tá à ń prepare hajj, àwa lọ Mẹ́kà, ó tẹ̀lé wa lọ Mẹ́kà. Ó sì sọ fún àwọn èèyàn yéèyàn, wàláhí tàláhí summa billahi alazim, Ọlọ́run kó láàánú òkúrọ́. Ó sọ fáwọn èèyàn yéèyàn wípé ó lè lọ Mẹ́kà torí ipò ọ̀fẹ́ kí wọ́n gbèrú ẹ̀, ìwọ ló fẹ́ di ìmáàmù Ọ̀yọ́ yẹn. Ó sì ti di dandan, ó di dandan. Kódà ìgbà tó délé ẹrú Ọlọ́run yẹn, ọmọ ọmọ tún rán wọn sí gọ́vnọ̀ wípé kò sí tí wọ́n tẹ̀ tí wọ́n tẹ̀ tì nǹkan yẹn. Ọwọ́ alẹ́ wọ́n pè ọ́ sórí field, ẹ ṣe competition, wọ́n béèrè ṣáfáwí, wọ́n béèrè kìtàbí lọ́wọ́ yín tí ṣe tàrírí wípé ẹ wí lẹ́nu, ẹ tún kọ́lẹ̀. Ó lulẹ̀ nínú gbogbo ẹ̀. Nínú ṣáfáwí ó lulẹ̀, nínú tàrírí ó tún lulẹ̀. Ìgbà tí nǹkan wọ̀n wá bọ́ sọ́wọ́ rẹ mọ́, ó wá bọ́ sí, ó wá gbé microphone, ó wá ní tí Ọlọ́run náà wọ̀ láyé. Ìwọ náà gbọ́ ahọ́n tó fi sọ̀rọ̀, ó rí pé ahọ́n yẹn, ahọ́n ẹni tó ní mọ́rọ́dọ̀l kọ́lb, ahọ́n ẹni tí inú rẹ̀ kì í dùn sí dáadáa ọmọnìkejì ni. So n tó lélẹ́lẹ́ tó bá yẹn, eyín òun ló wà ń sọ wípé ìwọ ti di àáfà àgbáyé, ìwọ lọ kírun ní Manchester níjọ́ Friday. Ṣé ó lé ìmáàmù Manchester kúrò lórí mímbàrún ni? Ìwọ lọ sí multimillionaire £8 ní Old Kent Road, èló ló dà nínú pounds tí wọ́n fẹ́ ṣe? Ó mọ tó ń sọ. Wàláhì tàláhì, tó bá jẹ́ pé mi nìwọ ni Taofik, wàláhì, tó bá jẹ́ pé mi nìwọ ni, kò sí orí àwọn crisis tó ti ṣẹlẹ̀ sí mi, èmi ò jẹ́ kó weigh mi down. Mo dẹ̀ ń ṣe normal. Irú ọjọ́ tí à ń wé láwà ní bàbá wa imam yẹn, Ọlọ́run kó jẹ́ kẹ́mi bàbá wo gùn, kó bá ṣàlékún oríire wọn. Wàláhì tàláhì, kò sẹ́ni tó yẹ kọ́kọ́ débẹ̀ tó ju ìwọ lọ. Kó wàá máa bá wọn mú gbá, kó máa bá wọn máa wò, káwọn èèyàn wá máa kí ẹ pé wàláhì mú mi ní Akéwùgbà Gold. Àwọn èèyàn wàá máa bọ́ ya fọ́tò, wọ́n wàá máa kí ẹ mẹ́sàn-án mẹ́wàá, wọ́n wàá máa ṣàdúà fún ẹ. Ó wàá torí bẹ́ẹ̀, wọ́n tún wá ṣe àdúà tó tún lágbára fún ẹ. Ọ wàá wá, ó tún wá wọ ẹnìkan kan, ó tún blame ẹ, ó tún wá lọ gbé microphone, ọwá ní ìwọ àfa àgbáyé. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Fún àgbà àgbáyé ni ẹ. Ọmọ pé kọ̀rọ̀ rẹ ní fi bó ṣe rí ní gbangba hàn, kọ̀rọ̀ rẹ ń tàṣírí rẹ gan ní gbangba. Kí ló dé tó jẹ́ wípé àwọn ìṣesí Ọlọ́run sọnù Alukur'ani pé atamuruna nasa bilbirri, ó ní wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala ta'qilun. Kí ló mú ọ tó jẹ́ pé ọ̀wá jẹ́ kárí ọ sí nǹkan míì ju blogger lọ? O ti ń ṣèṣe àwọn blogger, òórí rẹ, òórí rẹ, ó ń pèrè ní scholar befam, pẹ̀lú ẹnu ló fi ń pèrè ní scholar, bilaharaka pẹ̀lú ṣe wàláì blogger ni ẹ, ó kì í ṣe scholar. Ìgbà tó ní ìjọ, ìgbà tó maintain Ittihadul Muslimin, èmi sọ fáwọn èèyàn pé àwọn mọ̀ ẹ́ ni, tí wọ́n bá mọ̀ ẹ́ kò ní jẹ́wọ́ ló mọ̀ jẹ́ amir. Kí ló dé tó ń lò sẹ̀mí bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run sì wá kó gbogbo nǹkan tiẹ̀ wòye ìgbà tó fi maintain chairman alálàájì lọ́yọ̀ State. Abóòrò yìí pé o ṣe nǹkan, ó mọ ní spoken English, èbó rí ọmọ dá létí. Njọ́ rẹ ní sọ bẹ́ẹ̀ fún ẹ? Wàláhì tàláì, tó o bá ń sọ òyìnbó, gbogbo ẹni ó gbé ìbò máa fọwọ́ di etí ni. Èmi gan mo ṣe jókòó yìí, wàláhì, tán bá jọ gbé àti field ìwìn ẹ níbi spoken English. What's your problem? Wọ́n wá gbé ẹ sí field, o pass. Ṣé irọ́ ní ìwọ àti ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ṣé ìmáàmù kọ̀rọ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ọlọ́run bá ṣàlékún oríire fún bàbá wa ìmáàmù Ọ̀fà ṣéwù. Ọlọ́run kó jọ kó bá ṣàlékún àlùbáríkà bàbá wa ìmáàmù Ọ̀fà. Ọlọ́run bá ṣàlékún ìdùnnú bàbá wa ìmáàmù Ọ̀fà. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà bàbá wa ìmáàmù Ọ̀fà. Ọlọ́run jẹ́ bàbá wa ìmáàmù Ọ̀fà òjíṣẹ́ Ọlọ́run pé. Ṣé irọ́ ni ìwọ àti bàbá ìmáàmù Ọ̀fà? Ṣé ìmáàmù kọ̀rọ̀ ni làwọn yẹn ló fi ní wọn ò lè dán jókòó sílùú kékeré kan lẹ́yìn ìgbà tó ti lé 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 tó bá? Ṣé o gbọ́ bí tó ń lọ sóò ní darí wálé ń bẹ̀? Ó ò tí ẹ̀rọ tọ́lá mọ́. Àbí wo ò mọ̀ wípé gbogbo ohun téèyàn ò bá wọ̀n, àmọ́ èèyàn á máa fi tọ́lá sí? Ìgbà tó ṣe sábà bí mi lọ sí ẹ̀yìn court, fọ́tò mi ń bẹ́ńbẹ́ níjọ́ tí òkè kúrá orí tó ń sọ ni olóòfẹ́ rán lẹ́wọ̀n gbére ni, ọba ò gbàgbé ni. Ó sì sojú kankankan téèyàn máa wọ̀ báyìí tó dàbí ṣètọ́n. Olóòfẹ́ rán ní ẹ̀wọ̀n gbére ni. Ìgbà tí adájọ́ yẹn ni wọ́n gbọ́dọ̀ ya fọ́tò yẹn, ṣe bẹ́yìn náà lẹ ebe wọ́ọ̀kẹ́ ní àtiwọ́ àtàwọn lọ́ọ̀yà ẹ̀, ebe ẹjọ́ gbìyànjú náà ni. Alhamdulillahi rabbil alamin. Ó lè rí ẹnìkan kó dúró ṣinṣin kó jẹ́ ẹni Ọlọ́run. Ó ní ìrànràn challenges ló máa face, yóò wá máa fi iman, yóò máa fi maintain ẹ̀. Ìwọ fúnra rẹ ló ń create problem fún rẹ, o ò sì nígbàgbọ́ tó fi maintain ẹ̀. Ìgbà tá a wá déwájú prison, mo mọ̀ọ́mọ̀ fi ibẹ̀ ni nítorí pé n tá a bá ti ṣe, ó ti dìtàn. Ìlú kan bẹ́ẹ̀ Nàìjíríà yìí, àgbógbó àwọn ẹni ire tó wà ń bẹ̀, wọ́n fún mi láwọn èrò tó pọ̀. Ìkànnù wọn wá ní picture yìí lọ́wọ́, ó wá fi hàn àwọn tó kù. Àwọn yòókù wá ní kán tó lè kórù nǹkan báyìí sí ọwọ́ èèyàn, kí ló ń tì ń ṣe? Sójà lè ní wọ́n ní rárá, ọ̀pá àyàn ni wọ́n ní ó pààyàn. Òun àti ta ló jọjà? Wọ́n á gbé fọ́tò èmi àti ẹ sí i. Wọ́n ní ẹni tí ń bá jàre, àwọn méjèèjì wọn jọjà, ọkùnrin ló wá gbé obìnrin lọ sí court. Wọ́n wá ṣó school mi, wọ́n tún wá ṣó school ẹ. Wọ́n wá ní iléèwé ọkùnrin ní, iléèwé obìnrin ní, wípé iléèwé wọn rèé. Obìnrin yìí, ìwọ náà wo nǹkan yẹn, ìwọ náà wo ohun tí ọmọ lọ. Kí ló ń ṣe ẹ́, Taofeek? Eléyìí náà ló kó jọ bàbá Ibrahim àwa. Ẹ ní bá wọn nájà ẹkún o, ẹ ní nájà wàràwàrà o. Alhamdulillahi rabbil alamin. Ẹnìkan ò lè ní àṣepamọ́ bú kọ́mọ́ rí ẹ̀san bú. Ní ìsìn Taofeek, ẹ̀rù wà ń bà ọ́ lọ́sàn, ẹ̀rù wà ń bà ọ́ lóru, àyàrí ọ̀wá balẹ̀, ọ̀wá nísinmi, ọ̀wá ni wọ́n fẹ́ gbé ọ o, wọ́n fẹ́ arrest ẹ o, wọ́n fẹ́ tì ọ́ mọ́lé o. Bó o ló ṣe maintain ayé ẹ tó fi rí bẹ́ẹ̀? Bàbá tó jẹ́ pé wọ́n ló ròyìn wọn bí wọ́n ṣe máa gbé owó fún ẹ tó. Ọjọ́ kẹmi àti ẹ ń sọ̀rọ̀, àwa sọ̀rọ̀ lọ bí àwọn ọmọ rẹ kọ́lọ̀ ń jẹ́ ọmọ yẹn lálùbáríkà láyé. Ọwá ní ìyá àṣé èèyàn lè jẹun ọmọ tí ò tí ì máa rìn, tí ò tí ì rí ọ̀rọ̀ sọ. Ah, millions wọ àkáǹtì mi, Alájà Kaola, mo rí owó lára àwọn ìbejì.
Ìgbà tásìrí wá padà wá tú, òun ló wá padà wá jẹ́ sí pé gbogbo àwọn tí ń bọ́ ṣiṣẹ́ ò kí ń ò ní human relation, èé ṣe dáadáa sáwọn òṣìṣẹ́ rẹ̀. Ìgbà tọ́rọ̀ wá padà wá ṣẹlẹ̀, òun ló wá já sí pé nítorí pé o greedy, o selfish, o stingy, òun ló fà á tí wọ́n fi plan aburú fún ẹ, tí wọ́n fi gbé àwọn ọmọ ẹ. Kí ló ń ṣe ẹ́, Taofik? Kí ló mú ẹ gangan? Báwo lèyàn ó ṣe wà nínú ayé? Gbogbo àrà tó ti dáhùn náà nísìn, òkùnkùn ti dáa. Tó bá ipò tó bá fẹ́ plan mi, ò ní problem o, go ahead o. Mo mọ̀ọ́mọ̀ dárúkọ rẹ ni, gbogbo tó kù náà ni mo dárúkọ wọn bí mustawa wọn ṣe rí. Ìwọ náà mo ń láti dárúkọ ẹ bí mustawa ẹ ṣe rí. Nítorí bá rò pé o tún fẹ́ ṣe ń sìn nígbà tó ti dòfìfo yìí, tó yá gbìyànjú kó tó lọ ṣe, torí pé mo sọ̀rọ̀ kan jọ yẹn, mo láyàfi tí n bá ní nínú oríire rẹ lókù. Lẹ́yìn náà, mo ní àyàfi bí èbá ṣèlú yìí ló ti dèèyàn òun lókù. Ṣó ti wá rí rẹ? Ṣó ti rí rẹ? Sórí pé mo tún gbé fọ́tò yẹn síbẹ̀ ọjọ́ yẹn, jẹ́ n tún jọ ẹ tán. Ìgbà tí yẹn kúrò ń bàdàn, mo sọ fáwọn òṣìṣẹ́ mi pé tó bá di ọ̀la, màá sanwó oṣù wọn, torí mo ṣẹ̀dé láti hajj ni. Ibẹ̀ yẹn ó wá bá mi bẹ̀ wọn. Ibi mo ti wà lẹ́nu ọ̀nà yẹn náà ni mo ti ń pe Ìbàdàn. Mo ní ẹ lọ bá mi arrange. Mo pe account officer mi, ó yẹ ẹ bá lọ fáwọn staff mi lówó oṣù. Ẹni tí ó fọmọ ló ń jẹ, ẹni tí ó pé single mother ni, ẹni ó jẹ́ pọ́kùnrin náà ni tí ó fún ìyàwó àtọmọ ló ń jẹ. Ah, ẹ lọ bá mi fún wọn lájà. Ẹ ṣe sùúrù kẹ́ẹ́dé. Mo ní ara ẹ mọ̀ jẹ́ǹdé. Ẹgbẹ́ èèyàn bá lọ ọ̀rìn àjò, ẹ̀dá kìí sọ pé ń gbòǹ bá di Ọlọ́run kó jọ kó máa sọ wa. Ẹ lọ sanwó fáwọn staff mi. Principal ní rárá. Mo ní no, go and pay their money. Ìwọ náà yọ owó oṣù rẹ, everybody yọ owó oṣù ẹ. Àdúrà ni ẹ máa fi ràn mí lọ, ẹ dẹ̀ mọ́ wá, àdúrà ni ẹ fi máa ràn mí lọ. That is me. Bí mi ṣe rí nìyẹn, bí mo ṣe rí inú ayé tèmi nìyẹn. Ìwọ náà wò ó, business wo ló dálẹ̀ torí maintain? Tell me. Nítorí àwọn ìṣesí yẹn, gbogbo àwọn ìwà burúkú tẹ́ wù nípa mi títí títí kọmọdé nǹkan kan lọ́wọ́. Wá wo school mi, wá wo plenty students there, both Western education, Arabic education, Quranic education, Quranic memorization. Bàbá wa Ibrahim Awa, ẹni albarika Ibrahim Awa, olóríire Ibrahim Awa, wàláhì tàláhì, kò sẹ́yìn tí ò mọ̀ yín o, kò dẹ̀ sẹ́yìn tí ò mọ̀ yín mọ̀ dáadáa. Bàbá Ibrahim Awa, kò sí. Ǹjẹ́ mọ̀ yí pé nínú ayé dáadáa gan àtúmọ̀ kó báyàn? Torí mò ń rí bí àwọn blogger, ẹ má jẹ́ ń tàn yín o. Ẹni tẹ́ ẹ sponsor for good 17 years, tẹ́ ẹ fún ní 10 10 million during the Ramadan, òun náà wà nú àwọn tí wọ́n jọ, òun náà ló máa ń lead wọn, òun ní ọmọ ṣe bàbá àṣàlẹ̀ wọn lábẹ́nú. Ṣùgbọ́n ẹ fi ọ̀rọ̀ lẹ̀ fọba tó lọ́rọ̀. Bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ni yín ó gùn. Èmi mọ̀ yí pé ẹ yìí sẹ́ni tó lè ṣàbùrù láéláé, wàláhì tàláì, ó dá mi lójú tó àdá. Àtẹ̀yìn àti Mọ̀nára, obìnrin àlùbáríkà tẹ́ fẹ́ yẹn, wàláhì tàláhì, obìnrin rẹ ni. Ẹ̀sìn mọ́jẹ̀ tàn yín. Ọlọ́run náà ti ní alladhina yunfiquna fi sarra'i wa dharra'i. Gbogbo dáadáa tẹ̀ ń ṣe nínú ayé, àwọn tẹ́ ẹ pé bí mo ṣe wà yìí, èmi ò lọ ilé olówó rí. Mo ń ṣe wàhálà takun takun takun. Kódà àwọn èèyàn máa sọ pé èèyàn lágbájá lọ ilé lágbájá, lágbájá ṣe tàmọ̀dò lágbájá, nítorí àbùkù ní èyí jẹ́ kí n sọ pé mo fẹ́ lọ ẹnu ọ̀nà olówó. Mo ti try ọ̀nà méjì rí nígbà mo ti ẹ̀ ní problem tó lágbára. Ẹni ẹ senator ni wọ́n ń pè ní kinní kan, Akíntúndé. Ó ṣàdéhùn fún mi heaven and earth. Ìgbà tí mo rí i pé ìjẹ́ èèyàn ó lè ṣeé ṣe kí nǹkan wọn wù bóyá mùnáfìkì ni. Ṣáájú ìgbà yẹn mi lọ́ọ̀bì kankan rí, lẹ́yìn ìgbà yẹn tó lọ́ọ̀bì kankan, torí pé ni wò tí ẹ̀ dáhùn, kò tí ẹ̀ gbé fóònù mi, ó padà block mi ni. Ìgbà yẹn ó sì kọjá gáyà ni. Ṣe mọ̀ pé èèyàn ni wá?
Obìnrin tún ni mí. Bí gbèsè yẹn ṣe wá lágbára tó ti ṣe 360 million, Olúwa ọba àlékè ọlá ti bá ó ti fẹ́ẹ̀ bá mi san tán ti pẹ́. Ọlọ́mọ ọmọ bá mi san, ó fàánú rẹ̀ pẹ̀lú mi, ó fi ìyọ́nú ẹ̀ pẹ̀lú mi. But àwọn eléyìí, gbogbo ohun tí wọ́n rí náà tó ń ti bẹ́ẹ̀ wọ́n yọ, gbogbo ìgbìyànjú wọn náà tó ń ti bẹ́ẹ̀ náà wọ́n bá nǹkan kan mu. Ọlọ́run ló mọ iye àwọn tẹ́ ẹ máa náwó dáadáa sí láyé. Ọlọ́run ló mọ iye bí kò sí ẹni tí kì í sọ àtẹ̀yìn àti Sayyida Manara. Ṣe é wá rí bí èèyàn bá wá ń ṣe dáadáa, Ọlọ́run á máa mú àwọn challenges wá. Challenges lélẹ́yìí. Olúwa ọba àlékè Ọlọ́run ní padà lẹ́yìn. Mo tiẹ̀ rí ẹ̀yìn ẹ̀wọ̀ èyí tí wọ́n gbé bẹ́ẹ̀ tí wọ́n tiẹ̀ fi wá gbé wọlé wọn lórí, tí wọ́n wà ń lé òkò tí èṣe ti yín mọ́ yín. Bàbá ẹ̀ ní nájà àbànújẹ́, ẹ̀ sì ní bá wọn nájà ẹkún, ẹ̀ sì ní lo kúkúrú ẹ̀mí. Bàbá ẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ kankan. Ó bẹ̀rẹ̀ látòrí Dr. Teslim títí dórí gbogbo ọmọ tó jáde lára yín àti gbogbo àwọn ọmọ Sayyida Manara, gbogbo wọn pátá òun náà làlùbáríkà wọn kalẹ̀ tí ó sì mọ́júmọ́. Ọlá wa Muhammad àti Sayyida Manara ni o, àtàlájà àgbà ni o, àtẹ̀yìn náà ni o, Ọlọ́run jẹ́ ẹjọ́ bára yín kalẹ̀. Ọ̀làlá hawla wàlá quwwata illa billah. Ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín, ìmọ̀ràn mùnáfìkì ò ní ṣẹ, ìmọ̀ràn alábòsí ò ní ṣẹ lórí yín, ìmọ̀ràn kẹ́nimọ́ni ò ní ṣẹ lórí yín. Bàbá wa, inna Allaha ma'a sabirin. Mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù, ẹ má bínú. Ẹnìkan ò ní jó ní dáadáa. Ọlọ́run ní mọ́ni àmìlà sọ́ọ̀lẹ̀ àǹfààní nafsi. Ẹnìkan ò ní jó ní dáadáa láyé kọ́mọ́ rí dáadáa. Ẹ sì máa wò ó, gbogbo àwọn tọ́lọ́run bá bò láṣìírí, wọn kì í mọ ẹni òkùnkùn yàtọ̀ sẹ́ni ìmọ́lẹ̀. Wọn à ní mọ̀. Kódà àwọn èèyàn míì wà tó jẹ́ pé ó yẹ ká ẹ náwó dáadáa sí, tó jẹ́ pé àwọn ẹni òkùnkùn yìí náà ni wọ́n mọ dínà wọn lọ́dọ̀ yín. Bó ṣe máa ń rí nìyẹn. Olúwa ọba àlékè Ọlọ́run ní padà lẹ́yìn yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Èyí tí máa fẹ́ fi conclude, Taofeek, lọ túbá o. Ọlọ́run ní túbú ilallahi tawbatan nasuha. Lọ túbá. Àwọn tó ń sọ yìí, ó fi hàn wípé nǹkan yẹn ń ju ẹ lára, ó ní ẹ lára. Ìwọ nìkan lọ fẹ́ sọ̀hún, ìrẹ nìkan lọ fẹ́ jó lórí ibi, ó fẹ́ jó lórí ibi, ó fẹ́ jó lórí ibi. Ó dẹ̀ gbìyànjú, kò work nìyẹn. Kì í ṣe gbogbo competition lèèyàn máa ń mú mumtaz, kódé èèyàn lè má gba makbul. Olúwa ní kó rọ̀ sábà nìyẹn, ṣe sùúrù. Ìgbà tó ti rọ̀ sábà yẹn, wàá ṣe sùúrù ni. Ẹ wo níjọ́ ní nígbà tí a padà lọ sí court yẹn, ìwọ náà wò, fúnra lọ́ọ̀yà tó ránṣẹ́ ló sọ pé ò sanwó sẹ́ fóun, ìyẹn ò jẹ́ kán fẹ́ release passport mi. Ọlọ́run ṣàlékún oríire fádájọ́ yẹn. Adájọ́ yẹn ló wá ní yín fún Alájà Kaola ní passport yẹn, yóò gba passport yẹn, kò sí nǹkan kan. Kí là ń fà? Kí ló ń ṣẹlẹ̀? Ilé ẹjọ́ ò ní kéèyàn ó sì sí. Kí ni nǹkan náà? Lẹ́yìn ìgbà yẹn mo ṣẹ̀ wá, ìwọ náà wò ó, lọ́ọ̀yà rẹ̀, ǹjọ́ ọmọ yìí yẹn ti ń bẹ́ no court yẹn, no court premises. The same lawyer yìí, nígbà tí mò ń lò nígbà ẹjọ́ Saheed Shittu, ọmọ lọ́ọ̀yà yẹn, ọmọ kékeré, ọmọ léńjẹ léńjẹ báyìí ni o, ọ̀ràn lọ́ọ̀yà kéékèèké tẹ́ pé wọn ò tí ì mọ bí àwọn òrùwọ̀ ni o. Ìgbà tí lọ́ọ̀yà yẹn máa tẹ̀lé tó ń bá mi ṣe ẹjọ́ Saheed Shittu ṣáájú kí n tó túwọ́, wàláì, tí mo bá ná owó tán nílọrin, màá wá gbé àwọn lọ́ọ̀yà yẹn sínú mọ́tò, tàbí kí ní kí mọ́tò wọn tẹ̀lé mi ní wàá lọ báǹkì, wọn lọ withdraw owó, màá wá fún wọn. Mi ì jẹ́ ní kọ́ bọ̀. Wọ́n wà ń béèrè bẹ́ẹ̀, ó wá ní pé client ò fún lówó iṣẹ́. See your life, see your life. Ẹ wáyé yẹn. Kólúwọ́ ọba àlekè ọlá kó jọ ọ́, kó lọ́wọ́ mọ̀ ṣe wá ní ẹni nátàlí jẹ́ náà yá lò. Lọ túbà o, lọ túbà o. Gbogbo àwọn ibi tó ṣẹ̀ sí oníranran àwọn èèyàn níjọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn náà tí wọ́n ń sọ pé ẹ ó gba kinní kan, ó ṣe gbá kan, ṣàwo kan, gbogbo wọn náà wọ́n ń ṣépè, nínú kálukú ní dùn ní ìsìn.
Bẹ́lòmíì bá pè mí, a ní ìyá, hey, àwọn kìyìn ẹkú ẹkú sí ṣetán lọ́hùn. Ẹ̀ẹ̀rẹ́ ń tẹ̀ ń sọ pé ká jọ ká bò láṣìírí, ṣe rí pọ́ bá tọ́da ò bò láṣìírí báyìí. Wàláì, mo sì receive call tó bí mẹ́jọ lánàá. Wàláì tàláì, every day mo ṣe receive call yẹn because of you. Gbogbo nǹkan tá a bá ń ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run la fi ṣe é, nítorí pọ́lọ́run kò fi ẹ̀san bọ́ ẹnikẹ́ni. Tó bá ń lọ alábòsí lára, tó bá igbá mú, kò ní bọ́m̀bẹ̀. You are nothing. Sufur ni ẹ, òfìfo. Wàláì, òfìfo ni ọ, àyàfi tó bá túbá lókù. Tó bá túbá o, Ọlọ́run lè gba tútúbà rẹ. Àmọ́ tó bá ń bá lọ báyìí, tó wá bọ́ sórí kínní, tó ń pé kínní kan, ẹ ṣe unity, ọjà fún unity, èsẹ̀ tí ń ṣiṣẹ́ nítorí Ọlọ́run. Irọ́ lọ́run pa, òpùrọ́ ni ọ́. Anta kazzab, la'natullahi ala al-kadhibin, anta turidu la'na Allah. Ṣe sùúrù, fúnra ara rẹ ló ń ṣe bẹ́ẹ̀. Bàbá wa Ibrahim àwọn ẹjẹ́ ń conclude sọ́dọ̀ yín. Ọ̀dọ̀ ẹni rẹ lèèyàn máa parí ọ̀rọ̀ sí. Bàbá, ẹ máa ṣe dáadáa tí yín lọ, ẹ máa bá dáadáa tí yín lọ. Manara, máa ṣe dáadáa lọ pẹ̀lú bàbá. Má jẹ́ kí nǹkan kan fún yín ní ẹ̀yìn kínní. Olúwa ọba àlékè ọlá ló ṣe yín lẹ́ni àlùbáríkà, òun ló ṣe yín lẹ́ni ire. Ẹ tún bí àwọn ọmọ èèyàn yéèyàn ni wọ́n. Báwọn èèyàn bá mẹ́ni kankan, gbogbo èèyàn lọ́mọ Dr. Teslim. Ọmọ ni, èèyàn ni, ẹni àlùbáríkà ni, ẹni ó ṣe é fi yangàn ni, kùrátà ayúnì ni. Bí gbogbo ọmọ tó sì jáde lára àbá yẹn ṣe rí nìyẹn. Bàbá yẹn ní báwọn nájẹ ẹkún láéláé, ẹ sì ní tètè kú. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ard wala fis samai wa huwa as-sami'ul alim. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ard wala fis samai wa huwa as-sami'ul alim. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. Bisimilahi babuna تبارك خيطاننا ياسين سكفنا كي كفايتنا إم يزاق إمايتنا فسيكفيكهم الله وهو السميع العليم. ستر العرش àtayé àtọ̀run, àṣírí yín ò ní tú títí tẹ́ fi nájà ayé tán, tẹ́ fi lo 150 years. Bàbá wa ọba Ọ̀yọ́, títí tẹ́ fi nájà ayé tán. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́, títí tẹ́ fi nájà ayé tán, àṣírí yín ò ní tú tẹ́ fi lo 150 years láyé, tẹ́ fi ná nínà re àti alkiyama. Àṣírí yín ò ní tú, ẹ̀ ní bá wọn ṣẹlẹ́yà pẹ̀lú ògùn Ọlọ́run. Inú ayé la wà. Èèyàn wáyé nítorí nǹkan méjì, torí ní tá a ṣe àti torí ní tí ó ṣe wá. Aburú ò ní ṣe yín dáadáa, òun náà lẹ́ẹ̀mọ̀ ṣe. Ọlá nàbí wa Muhammad. Sitru al-arshi masubul alayna wa aynullahi nadira ilayna bi'awnillah wallahu min waraihim muhitun bal huwa qur'anun majid fi lawhin mahfuz wallahu khairun hafiza wa huwa arhamur rahimin. Inna waliyya Allahu alladhi nazzala al-kitaba wa huwa yatawalla as-salihin. Wala hawla wala quwwata illa billah. Al-Fatiha. Bismillahir Rahmanir rahim. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ولا حول ولا قوة